Hello everyone, welcome to Toyeen Talks. Good morning, good afternoon, good evening, wherever you are watching me from. Thank you for tuning in. We appreciate you. Thank you for your comments. Thank you for your like. And if you're a new subscriber here, please don't forget to hit the subscriber button so that you don't miss out on our videos. Yes, let's dive into this. Today's video is going to be
Lóko lódò, mo kí gbogbo yín, ẹ kú akitiyan gbogbo ẹni tó ń sọ̀rọ̀ síbí, tó ń sọ̀rọ̀ sọ́hùn. Ọ̀rọ̀ lọ́rọ̀, Ọlọ́run ò ní fi gbá wa lẹ́nu. Ifọ̀ ni àwa wà. Ọdún kẹjọ tí èmi ti mọ Egbin rèé pẹ̀lú PA, tó jẹ́ wípé nígbà tí wọ́n kọ́kọ́ dé Fọ̀, wọ́n ń gba yàrá kan náà fi ń sùn sí, tó ń mánéjì ra wọn. Orí òkè yẹn, bí odidi ọdún kan ló lò, abẹ́ àti bàbá ló fi ń wà, tó máa jókòó sínú oòrùn odidi ọdún kan. Ní ọjọ́ ẹni níjọ́ búlọ́ọ̀kù, kó ra búlọ́ọ̀kù 500, ló ń tò mọ́ra ẹ̀ lára, ló ń ṣe é. Ó máa ń pè mí, ó máa ń sọ fún mi wípé òun ò lọ́mọ ìyá kankan, òun ò lẹ́bí, òun ò lẹ́nì kankan, wípé èdè àìyedè ló dé sáàárín òun àtọkọ òun, lòun fi wá fara pamọ́ síbí. Wọ́n dẹ̀ ń bá gbèsè ayé wọn bọ̀, wọn àti PA bí ọmọ ìyá náà ń ṣe. Mo tiẹ̀ kọ́kọ́ rò pábúrò ẹ̀ ní PA. Mo ní ṣàbúrò ẹ̀ kọ́ ni PA? Ó lọ́lọ́run sóun ni o. Ó ní ọpẹ́lọpẹ́ ẹ̀ lára wọn. Wọ́n dẹ̀ jọ ń ṣe àwọn ọmọ ẹ̀ náà dáadáa. Àfi bá a dẹ̀ ṣe rí pé Egbin kú tán yìí, tán ń jáde, gbogbo àwọn tá a rí rí tán ń jáde bí ìdun. Ẹ̀gbọ́n àwọn ni. Inú ẹjọ́ tẹ́ ẹ dẹ̀ ń rò náà, ẹ̀ ń sọ wípé ẹ̀ sún mégbin, ẹ̀ jìnnà síra yín. Kí lẹ wá ń wá lẹ́yìn tó kú tán? Tó gbogbo ẹ̀ ti rí dẹ̀rẹ̀dẹ̀rẹ̀ báyìí o. Góòlù tẹ ní wọ́n jí kó, ìbọn ti kó o lẹ̀ fún àbẹ́ ẹ̀ ti rí gbogbo ẹ̀. Ó lè ẹ̀yin olè ọ̀lẹ alápá má ṣiṣẹ́ àti wá wèrè tó ní odi wòlíì ọ̀sán gan. Tá bá bí ẹ̀dá ìwọ wá sí fọ̀, páńkẹ́rẹ́ la máa fi nù ẹ́, a máa nù ẹ́ jáde ńbẹ̀ ni, a máa nù ẹ́ jáde. Páńkẹ́rẹ́ la máa fi lé yín jáde, páńkẹ́rẹ́ tó gbẹ tẹ́kítẹ́kí. Ẹ̀yin olórí burúkú, ẹ lọ wáṣẹ́ ṣe. Egbin ṣiṣẹ́ fowó ẹ̀ ní kò ṣògùn owó. Odidi bí ọdún 2 báyìí ló fi orí òkè yẹn. Ìmọ̀ ló máa ń ta nọ́mbà ṣe, ó ń to búlọ̀kì mọ́lẹ̀ rẹ̀ lára ń bẹ̀ ni. Èmi tí mo jókòó yìí, mo ra ṣíà sínú ṣọ́ọ̀ṣì. Èmi tí mò ń sọ̀rọ̀ yìí, ení tere èjì tere ni kó tó get international kínní. Gbogbo ń tẹ̀gbín ṣe níbẹ̀, ẹ lọ wo ohun tó ń ṣe lórí òkè. Ó máa gbogbo opó, ó máa fún wọn lóúnjẹ every first Monday of the month. Ó máa ra rice àpò 5, gàrí àpò 5 tó fi ń ṣe charity táwọn èèyàn ń gba ara ẹ̀ ṣe é sífọ̀. Ẹ̀yin wálẹ̀ fẹ́ wá jogún wèrè tó péré ń wòlíì. Ó ní láàrin oṣù 3 ṣọ́ọ̀ṣì máa gbòòrò. Wọ́n bá bí ẹ̀dá ìfọwọ́sí, a máa dá sẹ̀ríà fún ẹ̀ bẹ̀. Pánkẹ́rẹ́ tó gbẹ tẹ́kítẹ́kí la máa fi nà yín. Ẹ̀yin olórí burúkú, ọmọ àlè, ọmọ ọ̀ràn kíran, ọmọ ọ̀ràn kíran. Ńgbà tí ìyá yín ti kún kékeré, ẹ̀rẹ́ ni tọ́ yín. Tẹ́ ẹ bá rẹ́ni tọ́ yín, ẹ̀ ní máa ṣe wọ̀rànwọ̀ràn kiri títì, ẹ̀ máa ṣe wérewère, ẹ wá ń bọ ẹni ẹlẹ́ni lórúkọ jẹ́. Egbin mà lójú tì o. Ẹ lè máa bá Egbin sọ̀rọ̀ kó wojú yín. Bí ẹ̀gbọ́n lèmi jẹ́ fún Egbin ládùúgbò bẹ́ẹ̀, tó dẹ̀ ń pọ́n mi lé, tá a jọ ń sọ̀rọ̀ gidi, tó ń bá mi sọ̀rọ̀, á lóun ò lábúrò, á ní kékeré nìyá àwọn ti kú. Ẹ̀rẹ́ ni tọ́ yín rárá. Ó jìyà kó tó kọ́lé yẹn ni. Èmi mú àwọn èèyàn wá sọ́dọ̀ ẹ̀gbà tó wá lọ gbalé síngà. Ó kọ́kọ́ lọ tún gbalé síngà. Ó ń to búlọ́ọ̀kù ṣọ́ọ̀ṣì yẹn mọ́ra ẹ̀ lára ni, ó ń tò mọ́ra ẹ̀ lára ni. Òjò máa pa, òòrùn máa pa òun àti pa bẹ́ẹ̀ àti ìyá àbíbá. Àwọn mẹ́tẹ̀ẹ̀ta ni mo mọ̀ pọ̀. Tí n bá lọ bá lọ́fíìsì síngà, kí ogún èèyàn jókòó, á kọ́ dá mi lóhùn. Ẹ̀yin olórí burúkú tá a mọ̀, ọmọ àlè, ẹ lọ ṣiṣẹ́, ẹ lọ ṣiṣẹ́ àti tó dàbí gáláǹtì. Ò máa pa pa ìwọ lè pààyàn, ìwọ yìí lè pààyàn, ìwọ ọdún, ìwọ ọdún tó máa jókòó tẹ̀ mọ́lẹ̀ tó máa kú dànù. Olórí burúkú, àwọn ọmọ òṣì.
Àti tó ń ṣàrísítò kiri, tó ń pariwo òṣì, ó ń fẹ̀ fún, ó ń fẹ̀ fún torí wípé ẹ̀gbọ́n ẹ̀ kú tán. Pàṣọ tó ń gbá lórí ẹ̀yẹn náà ló máa gbá lórí ẹ̀ tó máa fi kú. Ẹ̀yin ọmọ ọ̀ràn kíran, ẹ fẹ́ ṣiṣẹ́ owó, olè ọ̀lẹ alápá má ṣiṣẹ́, wòlíì ọ̀sán gan ó ṣe wá ń gbà tẹ́gbín wà nínú lábẹ́ àti bàbà lórí òkè tó wà. Odidi ọdún 2 náà fi wà ń bẹ̀ tán tó blọọkì yẹn mọ́ra wọn lára. Ó ń ṣiṣẹ́ owó ni. Gbogbo ẹ̀dá tó bá ló ṣoògùn owó, Ọlọ́run á fìyà jẹ ẹnu yín, torí gbogbo ẹ̀ làwa rí nífọ̀, gbogbo ẹ̀ la rí. Mo dúró báyìí náà o. Ẹ ṣẹ̀ bẹ̀rẹ̀ ẹlẹ́yà ni o. Ẹ tí ì rí nǹkan kan, ẹ ì rí nǹkan kan, torí egbin máa jà, egbin máa dìde. Egbin tiẹ̀ ti dìde, ó ti ń jà fún rẹ̀ báyìí. Ẹ wá ń bà àwọn ọmọ ẹ̀ lójú jẹ́. Olórí burúkú, òun bọ́ pátá fún un, òun bọ́ pátá fẹ́gbẹ́ ń dì. Pátá wù pátá gidi wo ló wà ń di ìwọ̀ wèrè? Egbin nítẹ̀lọ́rùn pẹ̀lú gbogbo tọ́lọ́ ń fún un. Àwẹ̀ ní gbogbo ìgbà tí bá ní jẹun, á lóun ò jẹun, á lóun wà nú àwẹ̀ girama, òun wà nú àwẹ̀ girama. Ẹ̀yin olórí burúkú, ọmọ ọ̀ràn kíran. Mo dúró báyìí ná.